Ipò tí orílẹ̀-èdè wa ń bẹ lónìí. Kí ni tó bí tá a fi bára wa níbi tá a dé lónìí? The causes. Kí wá ní way out? Kí lọ́nà àbáyọ ohun tá à ń kojú nínú ayé, pàápàá jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà? Nǹkan wa kò sóúnjẹ, kò sáàbò, kò sí àlẹ́ ètò ìlera tó múnádóko. Gbogbo ariwo tá a pa yìí, jàmá, àtèmi àtiwọ àtijọba, gbogbo ara láìjọ dá sí. Alábí nígbà tí ìwà àbàjẹ́ bá ti gbilẹ̀ láàárín àwùjọ kan, tí ìwà àbàjẹ́ tá a ti wá sọ́dà gbádá, tá a sọ́ di nǹkan fáàrí, jàmá, tó bá ti gbilẹ̀ láàárín àwùjọ kan, Ànábì ní Ọlọ́run lòun fi títóbi òun Ọlọ́run fi búra, àmọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ àdá. Ọlọ́run ní kò sí tó wọn bó lọ́wọ́ bó ṣe ni pé àbí òun Ọlọ́run bó fi ọwọ́ ọ̀yà òun fi gbárùkù náà nù. Orílẹ̀-èdè wa Nàìjíríà a ti ń bẹ nínú ìgbádùn ní ńlá náà, tọrọ ajé wa tó pọ̀, tó tún ṣàn án dànù, tó tún dà á lẹ̀, ká gbádùn. Béèyàn bá ní graduate ẹyọ kan nínú mọ̀lẹ́bí ní nǹkan bíi early 70s, tí graduate tó bá lè produce graduate kan nínú mọ̀lẹ́bí kan, wàláì ìdílé náà ti di millionaire, wọ́n ti di èèyàn. Jẹ́bẹ́ ẹ̀rọ àmọ́ graduate tá a produce lẹ́nìí tí ò ṣiṣẹ́ mọ́, ó wáyà bíra wa léèrè kí ni nǹkan tóbi. Ọlọ́dẹ jẹ́ ń ṣe àpèjúwe ìlú kan fún yín. Jẹ́mọ́, Nàìjíríà náà ti ń bẹ nírú kò bẹ́ẹ̀ rí lánàá o. Ọlọ́run ní ìlú náà káànà ti àmìnátàn. Ọlọ́run ní ìlú náà ìlú farabalẹ̀ ní Nàìjíríà ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńgbà kan. Tó já sí pé ajínigbé kò sí lórílẹ̀‐èdè yìí, apanijayé kò sí lórílẹ̀‐èdè yìí, látàlẹ́ mọ́jú a máa rìn, á sì máa tẹ ọrọ̀ ajé ń lọ, activities ń lọ, tí ò sí kẹ̀kẹ́, tí ò sí bẹ̀rù. Ọlọ́ni ìlú náà ẹ jẹ́ n júwe rẹ̀ fún yín, aminatan mutmainatan, tí wọ́n sì tún ní ìfàyàbalẹ̀. Allahu Akbar. Jàmáà, ó wáyà bíra wa léèrè lónìí, bí èèyàn sùn síta nísìnyí, bí ò bá ṣọ́ra, àwọn tó fẹ́ gé orí rẹ̀ lọ, wọ́n hàn tẹ̀ káàkiri, wọ́n wà lórí ìrìn. Ọlọ́run ní ìlú kan tọ́nà tí ń jẹ̀gbádùn bẹ́ẹ̀ lánàá, ya àti ìyá rizqu àrọ́gàdà min kulli makan. Ọlọ́run àmú àrísìkí wá fún ọ ní gbogbo àyè, àmúkẹ́wà wá fún ọ ní gbogbo òkè nínú gbogbo àyè. Nàìjíríà, kí ni tá a fẹ́ tọ́lọ́ tó tún kù tá a béèrè kọ́lọ̀ ń ṣe fún wa? A ní mineral resources tí ò níye, a ní manpower tọ́lọ̀ fi kẹ́ wa. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún wa yìí, ìdẹ̀ra Ọlọ́run ni. Ọlọ́run yá ti a rídìkú a rọ́gàdà ní kulli makan. Ọlọ́run ìlú náà kò sí ìdẹ̀ra tá a ṣe fún wọn o, ṣùgbọ́n látara pé kí ni, látara ìkẹta wa ṣe fún wọn yìí, fakafarati bi an'amullah. Allahu akbar. Ọlọ́run ni wọ́n wá ṣe kí ni? Wọ́n ya àìmoore, aláìmoore sọ́lọ̀ látara kí ni? Látara ìdẹ̀ra tọ́lọ̀ ṣe fún wọn. Ó yà bí ara léèrè, ṣé kò ṣe Nàìjíríà lọ́lọ́run tọ́ka sí nínú àyà yìí? Epo àní ó pọ̀. Ohun tí Nàìjíríà, Saudi Arabia tí wọ́n ń control lépo, ohun tí Kuwait ti ń control lépo, òun ní Nàìjíríà náà ní. Èéṣe táwọn fi ń gbádùn tó fi já sí pé dàkejì làwa ń lò ní Nàìjíríà bí? La wàlá tẹ́kírọ́bà lè fà wá ẹ̀ṣ. Ọlọ́ni ẹ má súnmọ́ gbogbo tí ń jẹ́ wá bàjẹ́.
Ìwà àbàjẹ́ ló sún wa dórílẹ̀-èdè ibi tá a wà lórílẹ̀-èdè yìí. Corruption, embezzlement, jama, problem tí Nàìjíríà ní Nàìjíríà yìí, àti lo federalism rí ní Nàìjíríà ti regional government. Akúrò ń bẹ̀, a bọ́ sí military regime. Jama, lẹ́yìn tá a kúrò ń bẹ̀, ṣẹ́rí military regime yẹn yóò tún wá da díẹ̀. Ṣẹ́rí gbàtà wá bọ́ sí democracy, òun ló wá fọ́ lójú. Kí ni tó bí òfin tá a ń lò lórílẹ̀‐èdè yìí ní pírọ́blẹ́mù wa? Nígbà tí yẹn jẹ́ olórí ìlú tó sì kówó tá a mọ̀ wípé lè yí jí owó, wọ́n wá ní nǹkan kan bẹ wọ́n ń pè ní immunity, amúnitì. Ẹgbọ́n amúnitì, ó jalè, wọ́n ní immunity wà fún, ẹ má mú. Ó kówó ìlú náà, immunity wà fún, ẹ má mú. Jàmá, nígbà téèyàn lòun lọ ṣe hajj tó fi ₦250 million àtòun àtìyàwó àtàwọn ọmọ tọ́nà lọ fún lẹ́sà hajj tí wá ní umura ni wọ́n lọ. ₦250 million tó fi lọ sí lẹ́sà hajj. Jàmá, lára tó bí fìtínà síta àwọn nìyí. Corruption, ìwà àbàjẹ́, òun ló sọ adébi tá a dé yìí o. Àwọn adájọ́ wájú wá kún, àwọn gan ni wọ́n wá ran ìwà àbàjẹ́ lọ́wọ́. Bí èèyàn bá jí iṣu Nàìjíríà, ìgbà ilẹ̀ ẹ̀rọ àwọn ọlọ́pàá àti àwọn adájọ́, ẹjọ́ rẹ̀ ò ní pẹ́, wọ́n wà fún lẹ́ kí ló jí, wọ́n ní ó jí iṣu, wọ́n wà fún lẹ́wọ̀n ọdún 6 torí pé jí iṣu. Ṣùgbọ́n bí èèyàn bá jí bílíọ̀nù tó jí tírílíọ̀nù ní Nàìjíríà yìí, wàláì kò ní ṣẹ̀wọ̀n. Wọ́n wà ní lọ́ọ̀rẹ́ mú ₦200 million wá, ká gbàgbé ìtókù. Ẹ̀ pariwo Ọlọ́run. Ta yóò tún débẹ̀ tóun náà ò ní fẹ́ jalè? Ohun tó sún wa débi tá a dé lónìí nù ni àlófin, àníjọba, ṣé bí ó ti wọ́n ẹ́ nìkan náà là ń ṣe. Ọlọ́ni lóde wọn gbà tẹ́ ẹ bá ti ń promote ìwà àbàjẹ́. Jẹ́mọ́, òun ló sún wa débi tá a dé yìí o. Ní Nàìjíríà, ká bímọ ká má tọ́, ká bímọ ká má tọ́, òun ló bí insurgency o. Ọmọ tá a bí tá a tọ́ ló bí Boko Haram o. Ọmọ tá a bí tá a tọ́, òun ló bí gbogbo kidnapping tá a rí lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run wàlá taqtul awladakum min imlaq. Èyí pa àwọn ọmọ yín sáyé mọ́. Bí èèyàn bá bímọ kó tọ́, ká tọ́ mọ kó lẹ́kọ̀ọ́, ó ti yẹ nú nì. Ṣùgbọ́n ọmọ tá a bá bí tá a bá tọ́, kò lẹ́kọ̀ọ́, kò kàwé, kò kọ́ṣẹ́, kò kéwú, kò túmọ̀ dáta, à fìtínà ni ó padà wá dà fún orílẹ̀-èdè. Wala taqtul awladakum min imlaq. Jàmáà, ẹ wá já bira wa lé gbogbo ọmọ tó ya insurgency sórílẹ̀-èdè yìí, ṣèjọba náà ló bí wọn? Lẹ́kọ̀ọ́ wá bí wọ́n máa pòwe kan, wọ́n ní kò sí ìyá wèrè, ìyá wèrè wà o, kò ní yọjú pé òun lòún bí ni. Ṣé ìjọba ló bí gbogbo àwọn kidnappers tí wọ́n terrorize Nàìjíríà? Ṣé ìjọba ló bí wọn? Táàfin mà wípé àtẹ̀mí àtiwọ́ láìjọ súrílẹ̀-èdè yìí débi tó dé.